Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé báwo ni a ṣe máa mọ̀ tí obìnrin mi, tí òkú mi bá wo obìnrin dó. Wọ́n ní ẹni burú mọ̀, ẹni máa sọ fún ló ń wá. Fún ìwọ ọkùnrin tó bá ti bẹ̀rẹ̀ sí ní wu ìwà òkúròrò nínú ilé, tó fìyàwó ẹ̀ lọ́kàn balẹ̀, jẹ́ kí ẹ̀rù máa bẹ̀rẹ̀ sí ní máa bà ẹ́. Ó yẹ kó máa bẹ̀rù, kó máa watch your back, kó máa wo ẹ̀yìn ẹ̀ wò. Torí tó bá yá tíyàwó yẹn ò bá lè gbà mọ́, á ṣe nǹkan tí ò fẹ́ ṣe. Fún àwọn ẹlòmíì tí ọkọ wọn da, ṣùgbọ́n tí ìranù ti wà nínú ẹ̀jẹ̀ wọn. Mi ì dẹ̀ ní sọ pé ìranù nígbà míì, it's something, it's nature that you cannot, tẹ́lòmíì ò lè ní control over. Kò sẹ́ni tí ò kí ń ṣe, but your ability to have control over your emotions, over your feelings, òun ló make ẹ a champion. Fún àwọn tí wọn ò ní control over kínní yẹn tó bá dé pé àwọn fẹ́ dókò mi, irú wọn lẹ máa rí wípé kọ́kọ́ tó sọ ẹyọ kan, wọ́n á ti sọ márùn-ún. Wọ́n máa máa fín ọkọ níràn ni, wọn ò ní gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, wọ́n máa máa díẹ̀ ọkọ. Kò sí nǹkan tí ọkọ lè ṣe láti satisfy wọn. They will always complain. Tó bá máa sọ̀rọ̀, no matter how little tí ọkọ yẹn bá ṣe báyìí pé kò dáa, ó máa dàbẹ́ pé ọkọ yẹn ti pa èèyàn ni. Ìṣubú ọkọ yẹn, mistake ọkọ yẹn náà máa wá ní gbogbo ìgbà, just to have reasons to justify ìranù tí wọ́n fẹ́ ṣe. Ìmíì gan máa ń ní àǹtí àdúgbò tó máa máa advice ẹ̀, tó máa lọ máa fi ọ̀rẹ́ tó yẹ pé àwọn méjèèjì jọ ń ṣe ni. Àǹtí àdúgbò yẹn náà ń ṣe, ìyẹn náà ń wẹ́nu kóra, òun náà máa ń ṣe. So ìyẹn á wá máa mentor ìyàwó ilé tó ṣe tí okó ìtawù dó yẹn, á máa mentor ẹ̀, òun ló máa jẹ́ adviser, òun ló máa jẹ́ adviser ẹ̀. In fact, nígbà míì gan, wọ́n á kọ́ ìyàwó pé kó lọ trigger ìbínú ọkọ ẹ̀, pé kó lè fọwọ́ pé tó bá ti, wọ́n á fẹ́ push ẹ̀ pé kó ṣáà lọ wá ọkọ yẹn jáde, bí wọ́n pé ọkọ yẹn máa fẹ́ nà án, àbí kọ́kọ yẹn lè, ọkọ tí ò bá lè control ara ẹ̀, ṣe mọ̀, á ti ọkọ yẹn débi pé ọkọ yẹn máa ti nà án, á lè ní fi ní reason láti ṣe nǹkan tó fẹ́ ṣe. Especially àwọn tó wà nílùú òyìnbó, bóyá tí wọ́n ti ní àǹtí àdúgbò, wọ́n ti ní àwọn ọ̀rẹ́ tó sọ fún wọn pé ilé ọkọ tó máa wà yìí, o ò mà ní rówó. Mo tiẹ̀ gbọ́ pé àwọn gan tó máa ń bá wọn pé ilé ọkọ tó wà yìí, o ò mà ní lówó. Àwa máa lọ máa fìtìná tí ọkùnrin yẹn. Kó ṣe pé kò fẹ́ o, ó fẹ́ kó jáde nílé fún two things, bóyá nítorí owó, bóyá nítorí kó lè dókò mi. Kò sí bọ́kọ yẹn ṣe lè ní sùúrù tó, á ṣàfẹ́ fìtìná tiẹ̀. Irú wọn lẹ máa rí pé kọ́kọ́ tó sọ ẹyọ kan báyìí, wọ́n ti gbá kúrúkúrú mọ́. Kó tó sọ kejì, wọ́n ti lọ láṣọ mú. Gbogbo nǹkan tó máa mú ọkùnrin gbọ́wọ́ sókè lù wọ́n nírú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn máa ń ṣe. Ọkùnrin tí ò bá ní sùúrù tẹ́lẹ̀ dá ìyẹ́ ò bá wà lẹ́yìn ẹ̀, òun fún kọkùnrin yẹn jẹ́ èṣù. Àwọn ọkùnrin, àwọn irú àwọn obìnrin tí wọ́n ti okó mi ti wù wọ́n dó, tí wọ́n dẹ̀ lè control ara wọn, tó dẹ̀ ń wọ́nà àti bọ́ síta, bóyá tó fẹ́ kí ọkùnrin yẹn kó kúrò nílé káwọn lè free, àbí bóyá wọ́n rí ọkùnrin yẹn bíi pé ó ń disturb àwọn, àbí wọ́n rí pé kò sí ẹ̀ṣẹ̀ tí àwọn lè sọ pé ọkùnrin yẹn ṣẹ̀ wọ́n, wọ́n wá máa wá ọ̀nà tó máa fi nu àwọn tí ó yẹ pé wọ́n máa ti lè sọ pé yes, ṣe dẹ̀ mọ̀ pé gbogbo wa tá bá ti gbọ́ pé ọkùnrin gbọ́wọ́ sókè na obìnrin, a ní fẹ́ béèrè. Ìyẹn ò ń ṣẹlẹ̀ sẹ́mi o. A ní fẹ́ béèrè nǹkan tí obìnrin yẹn ṣe. A kàn máa ní, hey, domestic violence, domestic violence, domestic violence. A ní béèrè pé kí ló fà á tóbìnrin yẹn, ọkùnrin yẹn fi gbọ́wọ́ sókè. So àwọn obìnrin kan náà mọ̀ tó bá fẹ́ ṣèranù, àbí tó bá fẹ́ dókòǹtà, àbí tó bá rí pé ọkùnrin ti sú àwọn, àbí tó fẹ́ máa claim owó, tó fẹ́ lé ọkùnrin yẹn síta tí wọn ò mọ bó ṣe lè lé, wọ́n á fìtìná tí ọkùnrin yẹn débi wípé ọkùnrin yẹn gan kò sí àfitẹ́lẹ̀dá ayé ẹ̀ bá tì lẹ́yìn, àfẹn tó bá ti ní determination, kò sí ni, kò sí bó ṣe lè ní sùúrù tó, wọ́n á fìtìná tiẹ̀ débi pé ó máa nà wọ́n, wọ́n á lè lọ aṣọ mọ́ lọ́rùn. Tó bá dẹ̀ ti ṣe báyìí, wọ́n wá máa bẹ̀ wọ́n, wọn ò ní gbọ́, because nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn, wọ́n fẹ́ kọkùnrin yẹn jáde ni. Àwọn náà fẹ́ ní chance àti lọ dú ọkùnrin míì. Wọn ò dẹ̀ rẹ́sùn kà sí ọkùnrin ilé lẹ́sẹ̀, but wọ́n mọ̀ pé tó bá wà ńbẹ̀, àwọn òṣìṣẹ́ alẹ́ táwọn lè fi parọ́ jáde, àwọn ò lè gbọ́kùnrin, ọkùnrin táwọn fẹ́ dógan lè má tó irun, ó lè má tó bàtà ẹsẹ̀ ọkọ àwọn, àbí àwọn ọkọ ẹ pé ilé wọn ló ti lè wá dó wọn.
Wọn ò ráyè àti lọ sóòtẹ́, wọn wá máa fìtìná tí ọkùnrin yẹn. Ó lè wá jáde láàrin ọ̀sẹ̀ 2 kan dó okó yẹn dáadáa bí ẹ̀ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀ kan. Nínú ọ̀sẹ̀ 2, ṣe mọ̀ pé títọ́tọ̀ mẹ́fà, wọ́n á dó okó yẹn dáadáa, wọ́n á fà á mọ́ra dáadáa, á so wọn dáadáa, wọ́n á ṣẹ̀ wá aláwọ̀ ọkùnrin yẹn láti wọlé. Wọ́n wá máa rin ìrìn, wọ́n wá máa rin ìrìn tó máa fi bá wọn parí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tẹ́ ń rí iná ní àǹtí àdúgbò tó jẹ́ pé ìwà tí wọ́n ń wù nìyẹn. Irú àwọn àǹtí àdúgbò yẹn náà máa lọ kó ẹjọ́ wọn bá, àwọn yẹn ló máa advice wọn, àwọn yẹn ló máa plan bí wọ́n ṣe máa deal pẹ̀lú ọkọ wọn débi wípé á jáde, wọ́n á lè ráyè dó kó tó fẹ́ dó kó tó tún padà wọlé. So ohun tó bá ti rí obìnrin tó bá ti ń nag, tó jẹ́ pé kò sí nǹkan tó lè ṣe tó lè tẹ́ lọ́rùn, kó jẹ́ pé kó tó sọ ẹyọ kan á ti fún ẹ ní mẹ́rin, tí ò dẹ̀ kí ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kó ti mọ̀ wípé ó ti fẹ́ dókò míì, márèjì yẹn ti ń so tí wọ́n náà ti dókò míì. Tí wọ́n gan wàá máa wo rẹ̀ pé àṣojú nǹkan, ọkùnrin á máa wo rẹ̀ pé àṣojú nǹkan tí mo sọ yìí lọ ni, ṣé mo máa ṣà ń sọ̀rọ̀ báyìí fún ọmọ yìí tẹ́lẹ̀? Ó ti láǹtí àdúgbò kan tó sọ pé ọ̀nà báyìí ló láti gbé igba o, tó bá mọ̀ pé ó fẹ́ lọ dókò míì o, tó bá mọ̀ pé kó mi wú ẹ̀ dó o, ó tiẹ̀ sì lè dó láàrin oṣù kan, wọ́n á padà wá parí ẹ̀. Irú obìnrin yẹn máa máa fìtìná tí ọkọ ẹnu lé ni. Gbogbo nǹkan tí ọkọ ẹ̀ máa fi máa bínú ló máa máa ṣe. Àdì tó bá jẹ́ abroad, gbogbo nǹkan tó máa fi máa bínú nà débi pé wọ́n máa ní pé kó tiẹ̀ yẹra fún ọkọ yẹn, àbí òun gan máa ní òkè yẹra fún mi díẹ̀ tó bá fẹ́ kí n pọlọ́pàá. Àwọn ọkùnrin tó dẹ̀ ti mọ bí ó ṣe ń rí labroad, wọ́n á yẹra fún. Tó bá dẹ̀ yá, wọ́n á tún ní kó máa bọ̀ nínú ilé. Àwọn obìnrin kan ń ṣe, wọ́n fẹ́ dókò mí ni. Àárín ìgbà tí ọkùnrin yẹn yẹra fún wọn, wọ́n á ti lọ dó nǹkan tán fẹ́ dó, wọ́n á ti mú tójú wọn kúrò, wọ́n á tún wá gba ọkùnrin yẹn sínú ilé. Ẹ wá rí i pé nígbà tí ọkùnrin yẹn bá padà wọlé lẹ́yìn tí wọ́n ti tì jáde, wọ́n á wu ìwà dáadáa torí wípé wọ́n ti lọ release tension tó wà lára wọn. Torí wípé okó tí wọ́n fẹ́ dó, wọ́n ti dó, tension yẹn ti kúrò lára wọn, ara wọn ti wálẹ̀, wọ́n tún ti orí wọn tó táṣì, orí wọn, okó yẹn ti reset ẹ̀ fún wọn. So àwọn ọkùnrin, àwọn obìnrin tí okó mi bá ti ń wù dó, tí ọkọ wọn dẹ̀ da, tí wọn ò rọ́nà, ṣùgbọ́n tí kinní yẹn ti wà nínú ẹ̀jẹ̀ wọn, tí wọn ò dẹ̀ mọ̀ bọ́n ṣe fẹ́ control ẹ̀, gbogbo ọ̀nà náà máa wá. Irú wọn máa ń ní àǹtí àdúgbò tó ń fẹjọ́ sùn. Bẹ́ẹ̀ náà ni ní Naija, kò ń ṣe níbí báyìí nìkan. Irú wọn máa láǹtí àdúgbò tó máa fẹjọ́ sùn. Àǹtí àdúgbò, àwọn kò wà nínú ilé ni, àǹtí àdúgbò ló ń control ilé wọn. Àwọn kò wà nínú ilé ni, adviser ló ń control inú ilé wọn. So gbogbo bọ́n ṣe máa treat ọkọ wọn, bọ́n ṣe máa lé ọkọ wọn jáde, adviser wọn wà níta, àǹtí àdúgbò wà níta. Àsìkò ti tó fún wọn, wọ́n ti fẹ́ dókò míì ni. So ọkùnrin tó bá nífunra, ó yẹ kó mọ, kó lọ study time tí ọkọ máa ń, tíyàwó máa ń tì ń jáde, months, àwọn time tó wà láàárín ẹ̀, kó wo iye time tó máa ń jẹ, tó wo nǹkan, á máa wò pé kò sí nǹkan kan tó ń fàjà wọn, but kò sí, ara obìnrin yẹn ti gbẹ̀ kan, okó ọkọ ẹ̀ ò dẹ̀ wú dó, ó fẹ́ dó míì ni. Àwa bẹ̀rẹ̀ á ti wàhálà bọlẹ̀, àwọn nǹkan tí ò tó nǹkan á fa wàhálà, á máa gbó ọkọ lẹ́nu, á ṣépè fún ìyá ọkọ, gbogbo nǹkan tó máa bí ọkọ nú ló máa ṣe, kò ní rí nǹkan tó da nínú ọkọ. Ọkọ ó dẹ̀ mọ̀ pé ọkọ da, ṣùgbọ́n okó tó fẹ́ dó yẹn, ó fẹ́ pààrọ̀ okó for that moment. Okó ọkọ ìwúdó fẹ́ dókò míì, kò rọ́nà àti lọ. Ọkọ yẹn dẹ̀ ń disturb ẹ̀, gbogbo ọ̀nà ló máa fi wá, gbogbo ọ̀nà ló máa fi wá. Àǹtí àdúgbò dẹ̀kẹ̀dẹ̀ tó dẹ̀ jẹ́ pé normal thing ni fáwọn, normal routine ni fáwọn, ìyẹn ló máa máa kọ ọ̀nà tó máa gbà tó máa fi ṣe, ìyẹn ló máa máa control inú ilé ẹ̀. So ìwọ ọkùnrin tó bá ti rí obìnrin tó ń ṣerú ẹ̀, kò tètè ya máa funra. Kò ń ṣe ìyẹn, kò ní wípé wọ́n nínú bí ni kò mọ̀ wá wù. Nígbà míì tó bá ti tí okó onúlé bá ti sú obìnrin tó fẹ́ relax, tó fẹ́ dòmíì, kò mí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan ọkọ ẹ̀ lè má ṣe pé bóyá kò dáa, ọkọ ẹ̀ lè má ṣe pé bóyá kò ń ṣe pé bóyá ọkọ ẹ̀ ò dáa ló ṣe fẹ́ ṣe, but àwọn míì tó jẹ́ wípé kinní yẹn ti wà lára wọn, wọn ò tẹ̀ fẹ́ ronú nígbà yẹn o, gbogbo orí wọn ni pé wọ́n fẹ́ pààrọ̀ okó mi ni, wọ́n fẹ́ dò mí ni, gbogbo nǹkan déédéé tọkọ wọn ṣe ò kàn wọ́n. Wọ́n wà bẹ́ẹ̀. Èmi ò ní sọtọ ọkùnrin, gbogbo wa la mọ̀ nǹkan tó ń ti ọ, gbogbo wa la mọ̀ wípé obìnrin ò ní láti níwà burúkú kọkùnrin tó bọ́ta, normal kinní ni fáwọn, but a kò fẹ́ kọkùnrin wa máa rub ẹ̀ on pé ẹ̀ mú láti ní, but ọkùnrin tí obìnrin yẹn bá da tó bá bọ́ta, ó lọ catch fun ni, ó máa padà wọlé. Ọkùnrin tí obìnrin yẹn bá horrible ló máa lọ dó tìta tó máa tẹ̀ pa síbẹ̀. Bẹ̀ tó bá da nínú ilé tó bá bọ́ta, Ó máa padà wálé. In fact, dídó tó lọ dóńtà yẹn gan gbà míì, ó lè help okó ẹ̀ láti dówọ̀ dáadáa nínú ilé. Bẹ̀ fún àwọn obìnrin míì tó bá fẹ́ pàrokó, kò sí nǹkan tán lè ṣe fọ́kọ wọn. Wọ́n á ṣépè fún, wọ́n á sọ̀rọ̀ àlùfàǹṣá, wọ́n á trigger ìbínú ẹ̀, wọ́n á lọ́ṣọmọ lọ́rùn, wọ́n á ti jáde, wọ́n á make sure pé ó na àwọn, wọ́n á parí ọ̀rọ̀ yẹn tí ó dìgbà tó bá dókó yẹn. The moment tó bá dẹ̀ ti dókó yẹn tán, tó bá padà wá wọlé báyìí, orí àtúrí set. So bó ṣe rí nìyẹn. Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mo sọ fún yín pé kẹ́ ẹ kàn sí iléeṣẹ́ Yemkem. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní problem ìdákọ́lẹ̀, gbogbo ẹ̀yin, àmì gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní problem erection problem, ẹ kàn sí iléeṣẹ́ Yemkem. Ẹ pè wọ́n sórí àwọn numbers tí mo fẹ́ pè yìí. Even gan tẹ́ bá fẹ́ consult bàbá Akíntúndé Ayẹni gangan fúnra wọn, tẹ́ bá ti pe nọ́mbà yìí, wọ́n á fún yín ní procedure tẹ́ fi lè consult wọn, wọ́n á fún yín ní iye tẹ́ máa san. Ẹ pè nọ́mbà yìí: 09 +234 9032 644 598, +234 9032 644 598, +234 9032 962 698, +234 9032 962 698. Àbí kẹ́ pè wọ́n sórí nọ́mbà yìí again: +234 81 541 565 76, +234 81 541 565 76. Fún gbogbo spiritual problems tẹ́ bá ní, fún gbogbo nǹkan tó bá ru yín lójú, ẹ pè àwọn numbers tí mo sọ yìí, wọ́n á direct yín bẹ́ẹ̀ ṣe máa rí alàgbà akẹ́ Dr. Akíntúndé Ayẹni. Fún gbogbo anything tó bá rú yín lójú, bóyá spiritually, bóyá fibroid ni o, bóyá ìjú ni o, bóyá anything, bóyá ẹ̀rọ ọmọ bí ni o, ẹ pè nọ́mbà yìí. Bóyá fertility problem ni, ẹ pè nọ́mbà mẹ́ta tí mo pè fún yín, Akíntúndé Ayẹni. Tó bá jẹ́ pé kò ń ṣe ọ̀rọ̀ ìdákọ́lẹ̀, ẹ lè pè mí fọ̀rọ̀ ìdákọ́lẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ pè wọ́n, ẹ pè wọ́n bọ̀. Fún gbogbo any other spiritual problems, bóyá fibroid, bóyá diabetes, bóyá hypertension, tí ẹ dẹ̀ fẹ́ lo oògùn òyìnbó mọ́, ẹ pè àwọn numbers mẹ́ta tí mo sọ yìí. Nọ́mbà Akíntúndé Ayẹni ni, nọ́mbà Yemkem ni. Bẹ́ẹ̀ bá ṣe máa rí Akíntúndé Ayẹni, wọ́n á sọ fún yín. And fún gbogbo ẹ̀yin tí ẹ ṣì ń ra Christmas gift láti fún àwọn èèyàn tẹ́ ẹ̀ ń ronú, kò ń ṣe gbogbo ìgbà lẹ máa fáwọn èèyàn ní chocolate. Ẹ fáwọn èèyàn ní nǹkan tó wúlò, tó máa wúlò, tó máa ṣàǹfààní fún wọn, tó jẹ́ pé next year wọ́n á tún máa look forward to it. Ẹ kàn sí iléeṣẹ́ www.automaticnaturalproducts.co.uk, www.automaticnaturalproducts.co.uk. Ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: 07999961242, 07999961242. Ẹ bá ti ẹ lè rà lórí website wọn, àwọn perfumes wọn, àwọn 24 hours oil perfumes, ẹ lè rà á kí ẹ lò ó. Máa ṣó kinní yẹn fún yín. Promo code wọn is TNT 2020. Promo code wọn is TNT 2020. Ẹ lè lò ó, ẹ lè rà. In fact, tó bá máa fi di ọ̀la, màá post fídíò kan lórí àìfúnṣà wọn tẹ́ lè fi perfume yẹn sí. Ẹ, èmi ti lò ó, ẹ mix, èmi mix ẹ mọ́ omi, ẹ wá plug ẹ, a máa spray gbogbo inú ilé yín. Àwọn perfume yẹn, tó bá wọnú ilé yín báyìí, wọ́n máa rùn bíi pé ẹ fi nǹkan míì sí ní. Màá gbé kinní yẹn wá, màá ṣe short video, màá post ẹ káwọn èèyàn lè rí. But ẹ pè wọ́n fẹ́yìn tẹ, fún ẹ̀yin tẹ láwọn ọmọ ńlé, fún ẹ̀yin tí òbò yín rùn, fẹ́yìn tí ẹpọ̀n yín rùn, ẹ pè wọ́n sórí 07999961242. Wọ́n lè distribute all over the world. Ẹ lè rà online, www.automaticnaturalproducts.co.uk. Tẹ bá dẹ̀ fẹ́ rà, tẹ bá pè wọ́n gan, ẹ lo TNT 2021 kẹ́ lè ní discount. Ẹ pè wọ́n sórí 0907999961242. Tó bá dọ̀la, màá wá ṣòyí ní diffuser yẹn lágbára Ọlọ́run. Kó tó di gbà náà, ọdún ayọ̀ la ó ṣe o. Ó dàbọ̀.